Ọmọbìnrin yìí dájú o, ó fún ọmọ àlè ẹ̀ ní májèlé jẹ. Ọ̀rọ̀ òrékelẹ́wà kan, omidan Alessia Owens, ẹni 20 ọdún, ṣì ń ya gbogbo èèyàn lẹ́nu ni o. Àló fi májèlé sínú oúnjẹ ọmọ ọ̀rẹ́kùnrin rẹ̀, Harris Rita Alfera, ọmọ oṣù 18 péré. Báwo lèèyàn ṣe ń dájú tó báyìí? Ariwo tí gbogbo èèyàn ń pa nìyẹn. Lọ́jọ́ 25 oṣù kẹfà ọdún 2023 ló hùwà aburú yìí, tọ́mọ ọ̀hún sì kú pátápátá lẹ́yìn tó jẹ májèlé tó fún un tán. Aláròye gbọ́ pé agbègbè Newcastle lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì lọ́hùn-ún ní bàbá ọmọ ọ̀hún gbé. Ìpínyà ló wáyé láàrin ìyá ọmọ ọ̀hún, abilékọ Emily Alfera, ṣùgbọ́n òfin ìlú náà fààyè gbà á pé kí ọ̀gbẹ́ni Bailey Jacobi, tí í ṣe bàbá olóògbé náà, máa lọ gbé ọmọ rẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan lọ́dọ̀ ìyá rẹ̀. Àkókò tí ọmọ náà wà lọ́dọ̀ rẹ̀ yìí ni ọ̀rẹ́bìnrin ẹ̀, omidan Owens, wá kí i nílé. Bàbá ọmọ ọ̀hún, Jacobi, fi omidan Owens ṣọ́ ọmọ rẹ̀ tó jẹ́ ọmọ oṣù 18 yìí pé kó máa bóun ṣètọ́jú ẹ̀ dìgbà tóun máa fi padà dé láti ibi iṣẹ́ tóun lọ. Ṣùgbọ́n bó ti lọ ní Owens ti po májèlé papọ̀ sínú oúnjẹ ọmọ ọ̀hún tó sì fún un jẹ kó tó di pé bàbá rẹ̀ ti ibi iṣẹ́ dé. Ibi iṣẹ́ ni bàbá ọmọ náà wà tó tiẹ̀ ti gba ìpè pàjáwìrì kan láti ọ̀dọ̀ Owens pé ọmọ rẹ̀ ń ṣe bákan bákan o. Lójú ẹsẹ̀ ní Jacobi ti padà wá sílé láti wá bójútó ọmọ ọ̀hún, ṣùgbọ́n ṣe lẹ́nu yà á gidi fún ipò àìlera tó bá ọmọ náà, ló bá sáré gbé ọmọ ọ̀hún lọ sílé ìwòsàn ìjọba kan tó wà lágbègbè wọn fún ìtọ́jú. Ilé ìwòsàn ìjọba ọ̀hún ni ọmọ náà wà fún ọjọ́ 4 gbáko kó tó di pé ó kú. Omidan Owens sọ fáwọn ọlọ́pàá tó wá fọ̀rọ̀ wá lẹ́nu wò pé ṣe lọ́mọ ọ̀hún forí san nǹkan lásìkò tó ń ṣeré lọ́wọ́, ṣùgbọ́n ìwádìí táwọn ọlọ́pàá ṣe fi hàn gbangba pé májèlé ni ọmọ ọ̀hún jẹ kó tó kú, tí kẹ́míkà tó wà nínú oúnjẹ ọ̀hún rẹ́ gbogbo ìfun àti ẹ̀dọ̀ tó wà nínú ọmọ ọ̀hún. Nígbà tí wọ́n yẹ fóònù omidan Owens wò, wọ́n rí i pé láàrin ọ̀sẹ̀ tó gbé májèlé fún ọmọ ọlọ́mọ jẹ yìí ló ti ń wá ọ̀nà láti ṣe ìwádìí nípa oògùn májèlé oríṣiríṣi lórí ayélujára rẹ̀. Irúfẹ́ májèlé tí wọ́n bá lórí fóònù rẹ̀ ṣe rẹ́gí pẹ̀lú èyí tó pa ọmọ náà. Ọ̀gá ọlọ́pàá agbègbè Newcastle, ọ̀gbẹ́ni Robert Salem, níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé tó fìdí rẹ̀ múlẹ̀ sọ pé àwọn máa tó gbé omidan Owens lọ sílé ẹjọ́ lórí ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n fi kàn án yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.